Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìròyìn ti fi yé ni báyìí pé wọ́n ti mú ọjọ́ 9 oṣù karùn-ún fún ìgbẹ́jọ́ awakọ̀ BRT tó nìkan ṣe pẹ̀lú ikú Bámiṣé Àyànwọlá. Ìyá lọ́mọ kan ló ti sọná sí ọmọbìnrin rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 10 nípínlẹ̀ Ògùn. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà wọ́gi lé àyẹ̀wò PCR eléyìí tó wà fún tọ̀rọ̀ COVID-19 fáwọn tó bá rìnrìn àjò. Sòlúdò ti kégbe sóde lórí ipò tí owó náà ìpínlẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbẹ̀kú da ṣàkóso rẹ̀ wà báyìí. Gómìnà ìpínlẹ̀ Cross River, ìyẹn Àyàdè, ni yóò tó mọ ohun tó kàn fún ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí. Àwọn agbébọn tó ti ṣàkọlù àbádì sí Kaduna àti Zamfara, wọ́n ṣekú pààyàn 62. Bákan náà náà jíyàn 62 míì gbé. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèrè, ń ṣe làwọn ọmọ ìlú ti bẹ̀rẹ̀ sí fi ìlú kan tí wọ́n pè ní Mariupol sílẹ̀ ní Ukraine báyìí látàrí rògbòdìyàn ogun tó ń wáyé níbẹ̀. Lágbọ́n ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles 18 ni wọ́n ti péjú pésẹ̀ báyìí sí ibùdó àwọn ọmọ ikọ̀ Super Eagles ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú ilẹ̀ Ghana. Kí n tó bẹ́ẹ̀ kúrẹ́rẹ́ ìròyìn ẹwà, ẹ má gbàgbé o, lójú òpó ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì pé fáwọn ẹlòmíì, ẹ tó kọ ìròyìn sọ́wọ́ ìsàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń wò ó. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkó tí ó fìdí kalẹ̀ sí Tafawa Balewa ló ti mú ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wà nínú èyí láti máa gbẹ́jọ́ dírẹ́bà tó wakọ̀ BRT tó pẹ̀ ń jẹ́ Andrew Nice Omininikoron, eléyìí tí wọ́n ló ní nǹkan ṣe pẹ̀lú ikú Olúwabámiṣé Àyànwọlá. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti wọ́ dírẹ́bà náà lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ẹlẹ́ga mẹ́rin tó dúró tó nìkan ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀, ìlẹ̀dí àpòpọ̀ àti ìṣekúpani sí ọmọ Olúwabámiṣé Àyànwọlá. Gẹ́gẹ́ bí ẹ̀ka tó wà fún ọ̀rọ̀ tó ń gbọ́ ìwà ọ̀daràn, adarí wọn nípínlẹ̀ Èkó, ìyẹn Ọ̀mọ̀wé Jídé Martins, ló ṣàlàyé fún adájọ́ Sherifat Sonaike wípé ń ṣe ni ó tún dá ẹ̀ṣẹ̀ míì lọ́jọ́ 25 oṣù kọkànlá ọdún tó kọjá pẹ̀lú bí wọ́n ṣe fẹ̀sùn kàn án pé ó tún fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 29 kan tó pẹ̀ ń jẹ́ Nneka Mary Jane Ozezulu, léyìí tí ìròyìn sì fìdí ẹ̀ múlẹ̀ lórí ẹ̀sùn kan tọ́mọ òun fúnra ẹ̀ ti gbé sóde. Ìròyìn ti ṣàlàyé ẹ̀ wípé ń ṣe ni ìgbẹ́jọ́ ọ̀hún yóò tún tẹ̀ wájú ní kíkún báyìí ní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìyálọ́mọ kan ló ti sọná sí ọmọ rẹ̀ ọmọbìnrin ọdún 10 eléyìí tó ní ó ṣẹ̀wọ̀n lẹ́sẹ̀ kan ni. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti ráwọ́ tó ìyàwó ilé kan tó tún jẹ́ ìyá ọlọ́mọ márùn-ún, ìyẹn Aisha Tijani, fún dídá epo bẹntiró sára ọmọ rẹ̀ obìnrin ọdún 10 tó sì tún sọná sí i kọjá àyè. Ìròyìn fi yé ni gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Mòwe tó fi léde lẹ́yìn ìgbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Abímbọ́lá Oyèyẹmí tó sì ṣàlàyé ẹ̀ nínú àtẹ̀jáde kan tán fi sóde lónìí. Nínú àtẹ̀jáde náà ti ṣàlàyé pé afurasí ọ̀hún ló tẹnu jẹ́wọ́ pé òun lòún dẹ́ṣẹ̀ náà, tó sì tún ṣàlàyé sí wípé ó ń ṣe lòun ọmọ tó rọ́ọ̀lù tóun fi sọná sọmọ tí òun bí. Lọ́wọ́ kan náà ló wá ṣàlàyé ọ̀rọ̀ Fún iléeṣẹ́ ọlọ́pàá wípé ń ṣe ni ó lọ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tóun fi pamọ́, tóun gbà kúrò lọ́wọ́ ìkan nínú àwọn ọmọ òun, ló sì lọ padà mú un fún un, léyìí tó sì jẹun tó kù díẹ̀ káàtó tóun rí gẹ́gẹ́ bíi pé kò gba àṣẹ àti ìtọ́ni lọ́wọ́ òun kó tó lọ ṣe ló sùn òun débi tóun fi fi epo bẹntiró sí i lára kóun tó ṣáná sí i. Wọ́n ti gbọ́mọ ọ̀hún dìgbà relé ìwòsàn báyìí níbi tí wọ́n ti ń tọ́jú ipò tó wà báyìí, léyìí tán ni ó kọjá bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wọ́gi lé àyẹ̀wò tó ní ṣe pẹ̀lú ti PCR ti COVID-19 fáwọn arìnrìn-àjò tó fẹ́ mọ́ rìnrìn àjò, gẹ́gẹ́ bí ohun tí ìjọba àpapọ̀ gbé síta ló ṣàlàyé pé látàrí ìfapájánú àwọn arìnrìn-àjò kan tí wọ́n ń sọ pé owó tí wọ́n ná lórí àyẹ̀wò kan tí wọ́n pè ní PCR ló jẹ́ pé ó kọjá agbára, léyìí tí wọ́n sì wá ń béèrè fún ìlànà míì eléyìí tí ó rọ̀ wọ́n lọ́rùn díẹ̀. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ti wá ní ìlànà àyẹ̀wò míì eléyìí tí àjọ NCDC ń ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣàmúlò báyìí láwọn pápákọ̀ òfurufú kó tó di pé wọ́n gbà kí arìnrìn-àjò kó gbéra kó takọ́sọ́ rìnrìn àjò tó ń lọ. Èyí gan ni ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló máa bẹ̀rẹ̀ láti ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2022 tá a wà yìí. Gómìnà tuntun tó ṣẹ̀ṣẹ̀ búra fún nípínlẹ̀ Anambra, Charles Chukwuma Soludo, ló ti ké gbàjarè sóde lórí ipò tí ọrọ̀ ajé ìpínlẹ̀ Anambra wà báyìí, tó sì nípò ti da gẹ̀gẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ fún iléeṣẹ́ amóhùnmáwòrán kan lówùúrọ̀ òní níbi tí Soludo ti fọhùn sóde wípé béèyàn bá dákẹ́ tara ẹni bá ní dákẹ́ ni. Ó sì sọ wípé Willie Obiano tó ń gbèkúdà ṣàkóso lọ́wọ́ ẹ̀ ló jẹ́ pé ó ti ti ìpínlẹ̀ náà wókó gbèsè, pẹ̀lú bó ṣe jẹ́ pé 500 mílíọ̀nù lọ́nà 500 náírà àti 400 mílíọ̀nù náírà ló ń bá nínú àpò àsùnwọ̀n nípínlẹ̀ náà, àmọ́ tó jẹ́ pé ẹgbẹ̀lẹ́mùkún bílíọ̀nù náírà ní gbèsè tí ń bẹ lọ́rùn ìpínlẹ̀ Anambra. Ó wá ṣàlàyé pé ó tó àsìkò wàyí láti tètè ké gbàjarè sóde nítorí ipò òṣùná eléyìí tóun ó bẹ̀rẹ̀ sí máa kojú lábẹ́ ìṣèjọba tóun ṣẹ̀ṣẹ̀ gbẹ̀kú darẹ̀ yìí, léyìí tí Willie Obiano tó ní ó ti wa ọkọ̀ ìpínlẹ̀ Anambra woko gbèsè lọ. Gómìnà ìpínlẹ̀ Cross River, ìyẹn Ben Ayade, ni yóò mọ ohun tó kàn lọ́rọ̀ ẹ̀ nígbà tí ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ tó bá ń wáyé tó jẹ́ ti ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá, léyìí tó bá wáyé lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, látàrí pé ó kúò nínú ẹgbẹ́ òṣèlú tó wà tó sì padà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nígbà tí ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, léyìí táwọn kan sì bẹ̀rẹ̀ sí ké gbàjarè sóde pé kò yẹ kọ́rọ̀ orí bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú eléyìí tó wà ni wọ́n ti wá wò pé wọ́n nílò láti tètè gbégbé sí akin lórí ẹ̀ kó mú bàa di pé yóò pàdánù ipò gómìnà eléyìí tó wà látàrí pé ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú tó wà bọ́nu ìmíì, léyìí tí ìgbẹ́jọ́ ọ̀hún sì ti wà níwájú adájọ́ Táíwò eléyìí tí yóò tún máa gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà báyìí. Ẹ̀wẹ̀, àwọn agbébọn wọ́n tún padà ṣàkọlù àbádì wọn sípínlẹ̀ Kaduna àti Zamfara. Bẹ́ẹ̀ ni wọ́n sì gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ tó ń ti bí wọ́n tún ṣe jí àwọn míì gbé nípa káyàká. Ìròyìn fi yé ni wípé àwọn ìṣẹ̀lẹ̀ rògbòdìyẹ kan wáyé lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà níbi tó ti mú ẹ̀mí èèyàn tó ju 60 lọ ní ìpínlẹ̀ Kaduna àti Zamfara. Àwọn èèyàn 25 ni wọ́n fi yé ni wípé wọ́n ṣekú pa lọ́wọ́ kan náà pẹ̀lú àwọn ọmọ ológun méjì ọ̀tọ̀ọ̀tọ̀, léyìí tí wọ́n sì tún ṣe àkọlù sí àwọn ilé míì tó jẹ́ 70 níye, eléyìí tí wọ́n sọná sí lúlú ní agbègbè kan tó ń pè ní Agbankagoro ní ìjọba ìbílẹ̀ Kwara ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn fi yé ni pé àwọn agbésùnmọ̀mí ni wọ́n dánrú aṣọ báyìí sọ̀rọ̀ ní ìjọba ìbílẹ̀ méjì eléyìí tó jẹ́ ní apá gúúsù Kaduna àti ní agbègbè tó pààlà pẹ̀lú ẹ̀. Ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti ṣàlàyé pé àwọn èèyàn 37 ni wọ́n ṣekú pa tí wọ́n sì jí èèyàn 62 gbé lọ ní abúlé Juyi àti Doruwa.
Léyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Bumbu ní ìpínlẹ̀ náà. Èèyàn bíi 20 míì ni wọ́n tún ṣekú pa ní agbègbè Ganangiyawa ní ìjọba ìbílẹ̀ Bukuyum ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ìṣekúpani lọ́lọ́kan òjọ̀kan tó ń tìjínigbé ni wọ́n ló wáyé tíjọba ìpínlẹ̀ ọ̀hún fi padà kéde ìṣèdè oníwákàtí 24 láti lè fi jẹ́ kí àlàáfíà ó lè jọba lórí ìmẹ́ ètò ààbò eléyìí tí ń fi hàn lápè láwọn agbègbè náà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn èèyàn ìlú ti bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ fẹ́ báyìí ní agbègbè kan tí wọ́n ń pè ní Mariupol nílẹ̀ Ukraine látàrí àjàkú akátá eléyìí tí ń wáyé láàrin àwọn ọmọ ológun Russia àti Ukraine, látàrí bí ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ṣe ń dún mọ̀húrú mọ̀húrú wípé wọ́n gba agbègbè Mariupol mọ́ ilẹ̀ Ukraine lọ́wọ́, àmọ́ tí ààrẹ ilẹ̀ Ukraine Volodymyr Zelensky tó sì ń dúró tó sì ń léfùrù kọ̀kọ̀ pé kò sí ń tọ́jọ́. Àwọn èèyàn ló eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bẹ̀rù bójó lórí àkọlù tó ti mú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lọ ló ti bẹ̀rẹ̀ sí sá àsálà fẹ́mi wọn kúò lágbègbè náà báyìí. Lágbọn tìròyìn eré ìdárayá, àwọn ọmọ ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ ti Super Eagles tilẹ̀ Nàìjíríà 18 ni wọ́n ti dé bàgẹ́ báyìí látàrí ìfẹsẹ̀wọnsẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ghana. Ìròyìn ti fi yé ni pé wọ́n ń ṣetán láti kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí ó jẹ́ ká lè pegedé sí ife ẹ̀yẹ àgbáyé tọdún 2022 eléyìí tí wọ́n ti kọ́kọ́ mọ̀ wákò nínú ìṣe àkọ́kọ́ tọjọ́ 25 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìròyìn fi yé ni wípé àwọn tó ti wà níkàlẹ̀ ní Omeruo, Joe Aribo, Calvin Bassey, Innocent Bonke àti Emmanuel Dennis. Àwọn míì tún ni ọmọ ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Leicester City ní ìyẹn Kelechi Iheanacho. Bákan náà ni Leon Balogun, Sẹ̀mí Àjàyí, Shehu Abdullahi àti Ọlá Àìná. Àwọn tó tún gbá àárín gbùngbùn ìyẹn ní Frank Onyeka. Àwọn amúlé ní Francis Uzoho, Daniel Akpeyi ni wọ́n ti dé láti àná. Àwọn míì tó tún ti dé báyìí ni ẹni tó jẹ́ balógun nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún, Ahmed Musa, tó jẹ́ bákan náà ni Odion Ighalo, òun náà ti wà níkàlẹ̀, tó ń ti William Troost Ekong, Oghenekaro Etebo náà ti wà níkàlẹ̀ láti péjúpésẹ̀ níbi ìdíje eléyìí tí ó wáyé yìí. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíì. Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sẹ̀ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé wọ́n ti mú ọjọ́ 9 oṣù karùn-ún ọdún yìí láti gbẹ́jọ́ awakọ̀ BRT tó nìkan ṣe pẹ̀lú kú Bámiṣẹ́ Àyànwọlá. Mo tún mú wá fún yín pé ìyálọ́mọ kan sọ iná sára ọmọ rẹ̀ obìnrin ọdún 10 nípínlẹ̀ Ògùn. Mo tún jẹ́ kẹ́ ẹ rí gbọ́ wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti wọ́gi lé àyẹ̀wò PCR tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ COVID-19 tó sì ti gbé ọ̀tún míì jáde. Ẹ̀rí gbọ́ wípé Sòlúdò ti fi gbé ta lórí ipò tí ìṣúná ìpínlẹ̀ Anambra eléyìí tó wà báyìí. Ẹ̀tún rí gbọ́ wípé gómìnà Ayade ni yóò mọ ohun tó kù lọ́rọ̀ ẹ̀ lọ́jọ́ Ẹtì lórí ọ̀rọ̀ pé ó kú òun ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí míì. Lọ́wọ́ kan náà lẹ́tún rí gbọ́ wípé àwọn agbébọn ṣàkọlù àbádì sí Kaduna àti Zamfara, wọ́n pa ẹgbẹ̀lẹ́mùkún àwọn èèyàn tó ń ti ilé tí wọ́n tún jó. Mo tún mú wá fún yín lágbọ̀n tìròyìn eré ìdárayá pé àwọn ọmọ ìlú tí ń sá kúrò ní Mariupol nílẹ̀ Ukraine látàrí ogun àjàkú akátá tí ń wáyé lọ́wọ́ láàrin ilẹ̀ Russia àti Ukraine. Lákòótán, ẹ tún gbọ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 18 ló ti péjú pésẹ̀ báyìí nínú ìgbáradì láti kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ghana.
Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. A tún fàsìkò yìí kí Alhaji Aláwìyé Adébáyọ̀ fún ti ọjọ́bí, igba ọdún ọdún kan ni o. Èyí lópin ìròyìn wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà ká tún fi rè pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.